Ṣé ń wo eré àgbéléwò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ògiri yìí tún làkàkà, ó ṣe kí ni, ó gbẹnu tán, ó dùn bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín lónìí? Ògiri ni. Tí ẹ bá tí wò Ògiri, ẹ tara ṣàṣà lọ sórí Nafisa Adigun TV. Níbẹ̀ lẹ ti máa rí Ògiri wò lóní kíkún. Fún àwa tí à ń wo apá kejì, tá à ń fẹ́ wo apá kejì, ẹ̀yin tèmi, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ sí yín tó bá ti ń ṣe àfihàn lóní kíkún. Nǹkan tèmi ṣe máa ń ṣe lẹ́yìn ni wípé a lè ti busy pẹ̀lú life, ó yé yín. So tèmi bá máa fi inbox yín, ẹ kàn bá rí wípé àwọn tí ń ṣe apá kejì o, torí pé ẹlòmíì á ti máa gbàgbé. Gbogbo ara ní nǹkan tá à ń fàyè wa, ó yé yín. Àmọ́ ẹ má worry, alárìnká yín ó wà ń bẹ̀ fún yín láti ṣe kíni, láti tẹ̀ sí yín. Àrìnká láwa máa ń ṣe kiri orí YouTube. Ẹ̀yin tèmi, Ògiri lélẹ̀. Tẹ́ bá ń gbọ́ tí aláǹgbá ò bá wọ ògiri, tí ògiri ò bá lanu, ẹ má bínú, aláǹgbá ò lè wọ ògiri. Ògiri yìí, ẹ jẹ́ a gbé kudos fún Nafisa Adigun. Ṣé rí eré àgbéléwò yìí? Ó wà relatable, ó wà reality, kò sí fiction kankan bẹ́ẹ̀. Ṣé rí every scene from one scene to another? Tẹ́ bá ń gbọ́ top notch, tí ẹ jẹ́ ń ṣe sáré rate ẹ̀ náà, mo fún ní 20 over 10. Ẹ mọ̀ pé Kọ́lé Oṣó gan mi rate 20 over 10. Ṣé ẹ rí eléyìí? Ó jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn lè relate lé lórí. Mi ò degrade Kọ́lé Oṣó. Kọ́lé Oṣó náà ṣe kí ni, ó kún síbẹ̀, ó dùn síbẹ̀. Àmọ́ ṣé ẹ rí Ògiri yìí, Ògiri yìí, ah, ṣé ẹ rí every scene ló èèyàn lè relate sí pé ó ń ṣẹlẹ̀ lóòótọ́, ó débẹ̀, ó yé yín, ó yé yín nǹkan tí mò ń try àti sọ. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wá yànnàná. Ẹ mọ̀ wípé èmi máa ṣàtúpalẹ̀, èmi máa sọ ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú eré àgbéléwò. Ṣé ẹ rí i? Ká bá sọ láti alákọ̀ọ́bẹ̀ tí a ti bẹ̀rẹ̀, torí kò sí ibi tí kò kún dáadáa nínú gbogbo eré yìí láti bẹ̀rẹ̀. Ó ga ọ́. Ṣé ẹ rí nígbà tí ọmọ wọn ṣaláìsí, ẹ mọ̀ pé ìfẹ́ yẹn ń dùn láti ìbẹ̀rẹ̀, ó ń dùn until ìgbà tí ọmọ yẹn tó ṣaláìsí. Níjọ́ yẹn, ká ló ti gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu ni. Ẹ mọ̀ wípé ara àwọn méjèèjì tó ń ṣe girigirigiri pé ah, ó ti pẹ́ tí mo ti rí ẹ. Àṣé ọkọ, ẹ má tí jẹ́ kí n lọ bẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ti mú ọmọ yẹn lọ sókè, èmi kàn ń forí rò ní wípé bóyá kọ́mọ yẹn máa gbóhùn wọn. Òun ni ìyàwó ṣe sọ pé kí ó dúró ńsàlẹ̀. Nígbà ó ti miss ọkọ ẹ̀, kán ṣáà lè ṣe tibí, kán ṣáà lè ṣe tibí. Gbogbo bí wọ́n ṣe ń kanlẹ̀kùn pé wọ́n wá gbé ilẹ̀ náà. Ó yé yín bẹ́ẹ̀ yẹn. So ó dà pé bí blame tọkọ ẹ̀ blame ẹ̀, òun ló jẹ́ kórí ẹ̀ fẹ́ scatter, torí wípé ó lè dá dúró ní, but at the same time, torí pé ọmọ tí wọ́n jọ wà nílé, òun ló fà á tí ó túbọ̀ fi ń ronú yẹn. Ó dà pé ọkọ ẹ̀ blame ẹ̀, ó tún ń ronú bí ọmọ yẹn, òun àti ẹ̀ lọ́jọ́ ń ṣe róṣóróṣó nínú ilé. Òun ni ọkọ fi ṣe kíni, lọkọ fi ní kóun mú lọ sékòó. Ká ló mọ̀ ní kó kúkú ti jókòó níbi tó wà. Gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tí etí ẹ̀ gbọ́, kò kúkú ní ṣe kíni, kò ní gbọ́. Ṣé ẹ rí àǹtí Bímbọ́ Afọláyan? Mo mà like role tó ń gbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Role àǹtí burúkú, àwọn àǹtí èké, àwọn àǹtí òṣì, òun ló máa ń ṣe. Ṣé ẹ rí i? Ah, nínú eré àgbéléwò yìí, Bímbọ́ Afọláyan, ọmọ, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà. Ṣé ẹ rí Bímbọ́ Afọláyan ti sọ wípé àwọn ọkùnrin máa ń cheat o. Definitely kò exclude ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ò ṣe kíni, ọkọ ẹ̀ kò kúrò láàárín àwọn ọkùnrin. Ó generalize gbogbo wọn ni, ó kó gbogbo wọn papọ̀ ní wípé ọkùnrin ó ti normal fún wọn. Ọkùnrin míì kàn fẹ́ ṣe láti fi flex, ọkùnrin míì kàn fẹ́. So nǹkan tí ó better ni wípé kí obìnrin má mọ̀ rárá wípé ọkọ òun ní ẹlòmíì níta. Ṣé ó yé wa bẹ́yẹn? Ìdí tí a fi ní ṣe kíni, tí a fi ní dára wa láàmú, torí àwọn obìnrin àti ká ti mọ̀ wípé kò sí, wọ́n máa fẹ́ tọ́ nǹkan míì wò. Ọkùnrin nìyẹn, ó dà pé nature wọn ni wípé kán fẹ́ yàwó. Ẹlòmíì ó lè má fẹ́ yàwó méjì sílé, but ìyàwó kan yẹn ló máa bá dalẹ̀. Ó dẹ̀ ń ṣe kíni, ó ń fẹ́ àwọn ẹlòmíì níta. Ó dà pé ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ jù bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa níyàwó nílé, wọ́n máa tún ṣe kíni, wọ́n máa ní ìmíì síta, àwọn ọmọ wọn kéékèèké àdúgbò. Wọ́n like kí wọ́n máa jẹ nǹkan tó kì í ṣe wípé ìyàwó wọn ò tẹ́ wọn lọ́rùn. Ó kàn jẹ́ wípé ó dà pé wọ́n máa ń find the joy inú pé mo ti tọ́ lágbájá wò, mo ti tọ́ tàmẹ̀dò wò, mo ti ṣe pupa, mo ti ṣe dúdú. Ó dà pé nǹkan tó máa ń, tàbí kó jẹ́ pé naturally ẹyọ kan yẹn kò lè tó wọn. Ó yé yín, torí èmi náà ń try láti rò wípé kí ló lè fà á tí ọkùnrin tó jẹ́ pé wọn ò lè dúró lórí obìnrin kan. Eléyìí tó fẹ́ méjì mẹ́ta sílé gan, wọ́n tún sì máa ní àwọn ìyá lágbájá, ìyá tàmẹ̀dò tó ń tẹ̀lé kiri níta. Àfi kọ́lọ́run kó ṣàánú ní ọ̀rọ̀ àwọn ọkùnrin. Ọ̀dọ̀ àwọn obìnrin la gbọ́dọ̀ ṣiṣẹ́ sí jù. Má dé di fóònù ọkùnrin. Má tẹ́tí sí wípé ọkọ ẹ rìnrìn kùnrin. Tó bá rìnrìn kùnrin, jẹ́ kó mọ̀, normal thing ni. Èmi nígbà tí èmi ò sí pẹ̀lú ọkọ mi, àwa ṣe long distance relationship. Àwọn èèyàn mi tá a jọ wà níbí, wọ́n á máa sọ fún mi pé, "Ah, ǹjẹ́ ìwọ mọ nǹkan tọkọ ẹ ń ṣe? Ìwọ máa sọ pé ó fẹ́ jáde, àfi kó sọ fọ́kọ ẹ, àfi kó ṣe." Máa ní ìran ọkùnrin ló ń fi ní obìnrin púpọ̀, ìran ọkùnrin ló ń bá obìnrin púpọ̀ sùn.
Tèmi ṣáà ní pé kó ṣáà máa gbégbékúgbé wá mi wá bá mi lé. Ẹ mọ̀ tí èèyàn bá ti ń jẹ́ kí wọ́n mọ̀ wípé, ah, nǹkan ibi tó stand, ẹlòmíì gan ò ní máa gbé ìròyìn burúkú wá bá ẹ. Torí àǹtí Bímbọ́ Afọláyan lọ gbé ìròyìn burúkú fọ́mọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó rọra wà pẹ̀lú ayé ẹ̀. Ọkọ yẹn dẹ̀ wà honest to the extent tó jẹ́ wípé tó bá fẹ́ kúrò ní ọ́fíìsì, á sọ, àmọ́ àwọn ibì kankan wà tó jẹ́ pé ó ń parọ́. Ẹ mọ̀ wípé torí pé ìyàwó ò sí pẹ̀lú ọkọ ẹ̀ ní Èkó, so kò lè jẹ́ kí ó mọ̀ wípé bóyá ọkọ ń sunlé àbí ọkọ ń pẹ́ níbi iṣẹ́. Ó yé yín, ọkọ máa kàn sọ ń gbà mo ti kúrò níbi iṣẹ́ o. Ìgbà tó jẹ́ pé state ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ wà. Àmọ́ ní ìsìn tí wọ́n ti wá jọ ń gbé l'Ékòó ló fi rí àṣírí yẹn wípé ọkọ òun ń parọ́. Ẹ understand mi bẹ́ẹ̀ yẹn? Torí pé nígbà tí ọkọ bá ní pé òun lọ sí àwọn ṣì ń busy ní ọ́fíìsì, meanwhile ibòmíì ló ń lọ. But nígbà tí lady yẹn ìyàwó kò tí join ọkọ ẹ̀, ẹ mọ̀ pé gbogbo yẹn kò ríro. Torí ọjọ́ tí ọkọ ti sọ fún wípé òun máa pẹ́ dé ní Ìmísí Olúwa kì í tán sí mi ló ti sáré ronú wípé, ah, ó lè jẹ́ ibi tí àǹtí àdúgbò yìí sọ òun ni ọkọ òun ń lọ. Òun ló ṣe kíni, ló ṣe gbẹ́wù wọ̀ ló lọ bẹ̀. Nígbà tójú ẹ̀ wá rí nǹkan tí ó yẹ kó rí báyìí nísìn, kí ló wá ṣe báyìí? Ẹ rí i pé ó ti lọ tọrùn bọ nǹkan tí ò yẹ kó tọrùn bọ̀. Àwọn nǹkan yẹn ni wàá jẹ́ kó gbádùn, ló wá ń ronú, ló wá ń ṣe gbogbo ẹ̀, ó wá ń hùwà tí ò yẹ kó hù. Ó ṣẹ́ rí ibi tí ó ti lọ múra again, tí ó jẹ́ pé ọmọọṣẹ́ ọkọ ẹ̀ wà nulẹ̀ tí ó mọ̀ pé ó wà nulẹ̀, tó lọ múra láti wà sexy. Ibẹ̀ yẹn very ewu, wọ́n ṣe ibẹ̀ yẹn, ó ṣe kí ni, ó jìnnà dáadáa. Ṣé ni mo fi ní gbogbo scene, every scene ní eré àgbéléwò yìí, wọn ò fi waste time, gbogbo ẹ̀ ló make sense, gbogbo ẹ̀ ló wà relatable. Ẹ̀yin tèmi, bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, ṣé mọ̀ wípé ẹ̀kọ́ tó lóun ń kọ́ lọ́dọ̀ girlfriend ìta, ìyẹn dẹ̀ kọ́ ọ́, ìyẹn kọ́, torí pé ọkọ ẹ̀ náà padà sọ fún wípé nígbà ọjọ́ tóun rí tóun pàdé ìyàwó òun, tó pàdé Ayọ̀ Olúwaṣími kí n tán, orúkọ yẹn ti gùn jù. Níjọ́ tó pàdé ẹ̀ wípé kò make up, in fact kò look good. Ṣé kẹ́ máa wo àwọn ọkùnrin, wọ́n mọ obìnrin tí wọ́n fẹ́, wọ́n dẹ̀ mọ eléyìí tó jẹ́ wípé wọ́n kàn fẹ́ máa tọ́ wò ń ta ni. So wọ́n mọ̀. Ṣé wọ́n rí nígbà tí ìgbà tí ìyàwó tó bá kọ́kọ́ lọ múra, tó ń sọ pé ṣọ́kọ òun ò rí òun ni, jẹ́ kí n fún ẹ ní kinní, tó ní pé òun fẹ́ gbé mic ọkọ ẹ̀ sẹ́nu. Ọkọ ẹ̀ náà wò pé ibo ló ti ń kọ́ wá yìí. Ó kúkú mọ̀ wípé òun ń ṣe yẹn níta pẹ̀lú wọn bọ̀. Ìyàwó ilé, wọ́n máa ń reserve wọn ni. Wọ́n dẹ̀ sọ pé kò dẹ̀ yẹ kẹ́ máa reserve àwa ìyàwó ilé. Wọ́n ní kẹ́ máa ṣe bó bẹ́ẹ̀ ṣe ń ṣe tàwọn ìta náà ni. So ó wá ń jọ ọkọ ẹ̀ lójú pé, ah ah, irú ìwà wo ló tún gbé dé yìí? Irú kí ló ń ṣe yìí? Gbogbo bí ó ṣe ń make up, ọkọ ò rí, torí pé ó normal, ọkọ ẹ̀ ti rí pé ìyàwó òun ó yé yín. But àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n máa ń pay attention to every details. Tí wọ́n bá pé tó bá tọ́jú, wọ́n á mọ̀ pé yes, ó tọ́jú, ó máa tọ́jú lénìí, ó máa fine lénìí. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀. Ọkùnrin míì máa ń notice. Ìgbà míì dẹ̀ rèé, ọkùnrin ò ní notice torí wípé nǹkan tó ń rò, ó lè jẹ́ business, ó lè jẹ́ irú nǹkan bẹ́ẹ̀, ó lè má jẹ́ kí ọkàn wọn lọ bẹ̀. Kì í ṣe gbogbo ìgbà náà ni wọ́n ń pay attention. Mi ò wá mọ̀ o bóyá àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń pay attention rárá. Àwọn kan máa mọ̀ wípé, ah, ó máa fine lénìí yàtọ̀, ó máa tọ́jú lénìí. Ẹ mọ àwọn nǹkan bẹ́ẹ̀ á máa ṣẹlẹ̀. Èmi ò wá mọ bí ọkọ ẹ̀ ṣe wá tó wá jẹ́ pé ọkọ ẹ̀ ò rí. Bóyá ó ti normal, bóyá nǹkan tí ó máa ń ṣe náà nìyẹn. Ẹ jẹ́ kí n tiẹ̀ sọ bí obìnrin yìí ṣe rẹwà, ó máa fine, ọmọ gidi ni. Ṣé ẹ rí, mo ti máa ń rí Nafisat Adigun nínú eré àgbéléwò, mo máa ń like bó ṣe máa ń ṣeré o. Ìgbà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ wo fíìmù ẹ̀ leléyìí, page ẹ̀ náà dẹ̀ rèé, ìyẹn ìkànnì ẹ̀. Ìgbà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ wo fíìmù lórí ẹ̀ nìyẹn. Ìyẹn mo sì máa padà lọ wo àwọn eré àgbéléwò ẹ̀ dáadáa torí wípé eléyìí tó ṣe top notch ni. Tó bá dẹ̀ ṣeré pẹ̀lú àwọn èèyàn, tó ṣeré àgbéléwò pẹ̀lú àwọn èèyàn, mo like ẹ̀, mo kàn tiẹ̀ like ẹ̀ naturally ni, mi mọ̀ wípé ọmọ tó jẹ́ wípé ó ní làákàyè, orí ẹ̀ pé ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, eré àgbéléwò yìí bó ṣe lọ nìyẹn. Wípé ṣé ẹ rí bí nǹkan tí mò ń sọ lọ ni wípé nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní tọ́jú tọ́mú tí ọkọ ò ṣe kíní, kò ń ṣe nǹkan yẹn lọkọ fẹ́, ó ní nǹkan míì tí ọkọ fẹ́ pẹ̀lú ẹni tó ń fẹ́ níta. Ṣé wá rí ẹni tó dẹ̀ ń fẹ́ níta náà, ó dẹ̀ wà ní good heart o, but at the same time, wọ́n ní obìnrin jẹ́ ń pé méjì ò kíní kan ò dénú. Ẹ kò ń ṣe nǹkan tó rọrùn, ká má sọ, ká má parọ́, kò ń ṣe nǹkan tó rọrùn. Ṣé wá rí àǹtí Bímbọ́ Afọláyan ló ṣe olóríkórí tó ń ṣe kíni, tó ń kọ́ ọmọ ọlọ́mọ níkọ̀ọ́kùkọ̀. Èmi tiẹ̀ ṣe bí ó máa sọ̀rọ̀ onílàákàyè ni. Nígbà tó kọ́kọ́ sọ pé èèyàn gidi lòun, èmi náà wò pé èèyàn gidi ni, pé ó dà pé inú ẹ̀ mọ́. Àmọ́ ìwà tó ń kọ́ lady yẹn, ẹ rí pé òun ń pariwo mọ́ ọkọ tiẹ̀, nǹkan tó ti normal nínú ilé tiwọn nìyẹn. But nígbà tọ́kọ ní pé òun máa ṣí fóònù òun fún un, ó máa gbé sí speaker. Ṣé ẹ rí pé fúnra rẹ̀ ló ṣe kíni, ló kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀? Ó ti mọ̀ pé òun ò ṣe kíni, òun ò fẹ́ bára òun nínú jẹ́ ju bó ṣe yẹ lọ. Torí ẹ̀ fóònù ọkùnrin, ẹ ṣe ìwọ tó bá tí kà ọkọ ẹ pé bóyá ó ń yànlè àbí ó ń fẹ́ obìnrin míì tàbí ó ń fọmọ kékeré míì kan níta, má ṣe kíni, ṣáà rọra gbọ́kàn ẹ sí wípé ọkọ mi clean, but at the same time, ìyẹn ò mean pé kò lè ṣe mistake. Ó.
Ó yẹ tó o má wà ta sí àgẹ̀rẹ̀ débi fóònù, bóyá ó ní fóònù ẹ̀ ring, ó sáré lọ nọrùn pé ta ló ń pè, àbí fóònù ṣe tó tán, ó sáré lọ wo message. Ìkọjá ààyè ni wọ́n ní tí etí ò bá gbọ́ yín, inú òkè máa ń bàjẹ́. Torí ẹ̀, ká má ṣe kí ni, ká má tiẹ̀ dédi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ọkọ wa rárá àti rárá ni. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo mọ̀ pé mo ti gba àkókò yín. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ mọ̀ wípé bí èmi ṣe máa ń sọ, èmi á máa sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ tara ṣàṣà lọ sí orí Nafisa Adigun TV. Níbẹ̀ lẹ ti máa rí eré àgbéléwò yìí wò lórí kíkún. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń dárúkọ àwọn òṣèré inú eré àgbéléwò yìí torí mo gbọ́dọ̀ gbé kudos fún. Ṣé rí bọ̀dà Jídé Awóbọ́nà? Mo mọ̀ nǹkan tó ń ṣe bọ̀dá yẹn, wèrè ní bọ̀dá yẹn. Bí kan ṣe bí mo kàn like action. The man is very full of action now. Ó ní action, ó mọ role ẹ̀ play dáadáa. Everywhere tí Jídé Awóbọ́nà bá ti tó bá ti act, ó máa ń ṣe. Tó bá yẹ pé kó ṣe nice ọkọ, ó mọ̀ ṣe. Tó bá yẹ pé kó ṣe onígbánáṣókò ọkọ ẹ̀, ó mọ̀ ṣe. Ẹ lọ wo Dangerous Love, ó wà ní Dangerous Love. Òun àti Bímpé Oyèbádé ni wọ́n jọ ṣe yẹn. Ah, ṣẹ́rí, mo gbádùn Jídé Awóbọ́nà gidi gan ni. He's one of the best actors that I love, that I like. Ẹ má bínú pé mo lo love, like ní kí n ṣe love. Ẹ̀hẹ́n, Nafisa Abọ́ládé fúnra rẹ̀, Ìrèwọlé Ọláníyan, Fẹ́mi Fẹ̀mú, Fẹ̀mọ́làlà àti Bímbọ́ Afọláyan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ ṣé gidi gan-an ni. Mo mọ̀ pé mo ti gbà àkókò yín, ẹ̀yin tèmi. Tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kíni, kò ní make sense. Ẹ jọ̀wọ́, ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe ṣe yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Èmi á máa sọ pé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.